Ẹ káàsán o.
Ọ, ẹ káàsán.
Could you please introduce yourself?
Ǹjẹ́ ẹ lè júwe sọ orúkọ yín fún wa?
Ah, yóò ṣeé ṣe, èmi ní yóò ṣeé ṣe Òbítúnjí Jagun Ọbalúayé Aláàfin of Ọ̀yọ́ Empire.
So you are Obaluaye priest.
Olùjọ́sìn Ọbalúayé lẹ jẹ́.
Bẹ́ẹ̀ni.
So this is the time now for Obaluaye to come out.
Àsìkò yìí ní ẹ máa ń ṣe Ọbalúayé tí máa ń jáde.
Àsìkò inú ẹ̀ẹ̀rùn ni a máa ṣe ètùtù Ọbalúayé
Ẹ máa ń gbé jáde.
Tá a máa gbé jáde káàkiri gbogbo ìlú pátá.
Ọbalúayé go around the town.
Pẹ̀lú ìṣúra.
What did you say? That's this,
He said this is the yet time for them. This is the dry season.
The dry season, the time for Obaluaye To do the traditional rites.
Ọbalúayé.
So eu perguntei, pronto, ele é um sacerdote do Obaluaye. Ele diz que agora é a época em que se começam a fazer os rituais para o Obaluaye na cidade, porque é a altura da seca, em que existe muito calor. I see your bead. Is this bead from Obaluaye?
Wọ́n náà rí ìlẹ̀kẹ̀ yín, ṣé ìlẹ̀kẹ̀ àmì Ọbalúayé nù?
Ìlẹ̀kẹ̀ òòṣà Ọbalúayé nìyẹn.
Okay, so this is Ileke Obaluaye.
This is the Ọbalúayé bead.
Okay. Obaluaye, what is Obaluaye?
Kí ni à ń pè ní Ọbalúayé?
Ìgbóná ni, a ní ríjà rẹ̀.
What is it? Is it Orisha? Is Obaluaye Orisha?
Òrìṣà ìgbóná.
So,
He said this Ọbalúayé is Òrìṣà that is bringing sickness that is called Ọbalúayé.
Is bringing sickness or is taking sickness?
Taking out sickness.
Out sickness.
Yes.
Taking out sickness
Of the people and of the town.
Nínú ara. Nínú ara.
Pronto, eu perguntei o que é que era o Obaluaye. E ele disse que o Obaluaye era um orixá, e um orixá que da doença, mas no sentido em que tira a doença, as doenças que existem na altura da seca, na altura do calor. Exactly what the Obaluaye priests do around this time.
Kí ni nǹkan tí ẹ̀yin ẹlẹ́sìn Ọbalúayé gangan tẹ́ ẹ̀ máa ń ṣe ní àsìkò yìí?
N tá a máa ṣe ní àsìkò yìí ni pé a ṣe ọdún rẹ̀ fún. Tá a bá ti ṣe ọdún rẹ̀ fún ní àsìkò yìí, gbogbo nǹkan tó jẹ́ bàbá àgbà yẹn yóò kó kúrò ní ilẹ̀, àlàáfíà ó wà tó ìlú.
He said this is the yet time to do festival for Ọbalúayé, for Ọbalúayé to carry out all the sickness out of the town.
So they will do the rituals. Pronto, eu perguntei o que é que eles faziam nesta altura e ele diz que nesta altura é a altura do festival de Obaluaê. Quando eles falam em festival, não é para festas, mas sim tem um motivo para haver um equilíbrio na sociedade e na cidade. É a altura em que os sacerdotes vão fazer os rituais para que as doenças na cidade saiam na cidade, as doenças que são trazidas com as temperaturas elevadas. How does he talk with Obaluaye? How the priests talk with Obaluaye?
Kí ni ẹ fi máa ń bá òrìṣà Ọbalúayé, kí ni ẹ fi máa ń bá a sọ̀rọ̀?
Obì.
Obi.
Said Obi.
So
Pẹ̀lú òru.
Pẹ̀lú kíni? Obi.
Obì.
Is the what you use.
Ah, Obì.
Obi. É obi que eles usam para o Obaluaye. Então eu perguntei e obi kudano.
Obi
Just to put out
Kó bí àrùn dànù.
Ok, obi to put the dead.
Kó bí ikú dànù àti àrùn.
Pronto, eu perguntei qual era o instrumento ou como é que eles falavam com o Obaluaye. E ele disse que era com obi. E então disse que era obi e kudano em que punham a morte fora de casa. Eu também perguntei Gostava de perguntar, I would like to ask if the priest of Obaluaye, if there's any specific initiation for the Obaluaye.
Ǹjẹ́ ẹ ní ètò ìdósù tẹ́ ẹ máa ń ṣe fún ẹni tí ẹ bá sọ di ọlọ́balúayé?
Ah, a ní ìdósù rẹ̀ tá a bá fẹ́ dósù rẹ̀ fún ẹni tá a bá fẹ́ dósù Ọbalúayé fún, àwọn nǹkan tá a máa ń ṣe lé lórí ó wà láti fi dósù.
They have initiation. So when you have initiation for Obaluaye, do you shave the head?
Ǹjẹ́ tẹ́ bá fẹ́ dósù Ọbalúayé fún yẹn, ẹ fa orí fún un?
A fa gbogbo orí pátápátá.
So what is he saying? There is initiation and they take the hair. Pronto, eu perguntei se havia para o Obaluaye também uma iniciação e qual era a iniciação. Eles disseram que sim, que havia uma iniciação e que raspavam a cabeça ao iniciado, raspavam a cabeça toda para a iniciação. Let me ask you, your family, what is the compound of your family?
Kí lorúkọ agbègbè tí yín ní ìdílé yín?
Agbègbè tiwa ní jẹ́ Òkìtì Ìsàlẹ̀ Ọ̀yọ́.
Òkìtì.
Said they are the one called Ilé Òkìtì Ìsàlẹ̀
Òkìtì Ìsàlẹ̀ Ọ̀yọ́.
Òkìtì.
Pronto, eu perguntei qual era o nome do compound, ele diz que era Okiti Ìsàlẹ̀ Ọ̀yọ́. And your family, is he a family, the whole compound belongs to Obaluaye?
Pé gbogbo ẹbí yín ọlọ́balúayé ni wọ́n ní á ní Ọbalúayé òun àbí òòṣà dání?
Òbí wa, gbogbo wa tá a wà nínú ẹbí inú ilé wa pátápátá Ní Ọbalúayé.
Is Obaluaye.
Family.
All the family. Pronto, eu perguntei se toda a família pertencia ao Obaluaye, ele disse que sim. And it comes from generation to generations.
Pèsè bí láti ìpìlẹ̀ yín ni ẹ ti gba Ọbalúayé wa àbí ẹ̀yin nìkan lẹ ṣẹ̀ṣẹ̀ gba òòṣà?
Èmi nìkan ni mo ṣẹ̀ṣẹ̀ gba láti.
Oh, you belong to the Orisha, but does the family
Ẹ jogún ṣe bẹ́ẹ̀ jogún?
Ajogún kínní ni láti Family.
Family. What do you say?
It says it's from generation Generation.
To generation. That so the whole family belong to Obaluaye, but he is the high priest for the family for Obaluaye.
Yes.
Okay, thank you.
Ṣùgbọ́n tí
Ẹni sùúrù. Pronto, eu perguntei, ele está a dizer que toda a família pertence ao Obaluaye, que o compound pertence ao Obaluaye, que vem de gerações para gerações, mas ele é, neste momento, a pessoa principal, o sacerdote principal de Obaluaye, pronto, na família, na cidade de Oió. Thank you.
Tí mo fẹ́ kí ẹ mọ̀, tí mo fẹ́ kí ẹ mọ̀, ẹni tí bàbá àgbà yìí bá ń bá jà ní inú ara àwọn à ń ṣe, ó ní àwọn àjò tá a máa ṣe fún ẹni tí ìgbóná yẹn bá ń bá jà lẹ́yìn ìgbà bá ṣe ọdún rẹ̀ fún tán.
What did you say?
When they are coming out, Àṣẹlẹ́gùn Ṣẹ̀pọ̀nná, anybody that have kind of sickness in the body, if he comes out to meet them in the town, the body will start coming down and they have special medicine to give to Person.
Medicine for the person.
Tí àlàáfíà wà tí bàbá yìí kúrò lára.
Him to Okay.
And when is Obaluaye coming out, the Elegun?
Nígbà àsìkò wo lẹ wá jáde báyìí?
It's coming this month out.
Ṣé wàá jáde ní oṣù yìí?
Á jáde ní oṣù yìí lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ òòṣà.
Ok. Pronto, eu perguntei, ele estava a dizer que quando o Elegum Obaluaye sai à rua, que as pessoas que estão doentes com as doenças que têm a ver com o excesso de calor, que vêm ter com o Elegum e que ele, pronto, dá certos preparados às pessoas que estão doentes para que a doença vá embora. E eu perguntei se era este mês, se era esta altura que o Elegum ia sair. Ele disse sim, que era esta altura. Another question. Can you pray for Elegun, for Obaluaye?
Wọ́n ní ǹjẹ́ lè ṣe ìsúre fún bẹ́ẹ̀ sì Bẹ́ẹ̀ tí máa ń pe Ọbalúayé jáde tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀ tó fi mọ̀ pé àwọn ẹlẹ́sìn níwọ̀nba wọ́n fẹ́ bá ń sọ̀rọ̀.
Obaluaye, how you call Obaluaye? Small, just small, small.
Ìbà, ìbà, ìbẹ̀yìn aláṣekù, ìbà arúnmọlẹ̀ òde ayé òde ọ̀run, ìbà rẹ o. Ọbalúayé ìdájì, ẹlẹ́dàá kúlódé ọ̀run, ọ̀yẹ̀ ìbílí ìdí ògún, apodílé ẹlẹ́nu, amórúsọ̀nsọ̀ gúdù. Mọ́ bá wa jà nílé, mọ́ bá wa jà lóko, mọ́ bá wa jà nírìn àjò, kọ́ ọ̀rọ̀ ṣíre àlàáfíà fọkànbalẹ̀ fún wa. Àṣẹ òrìṣà.
Axé. Thank you very much. Ẹ káàsán. Kí ni orúkọ yín, màmá?
Ajítòní Ṣànpọ̀nná yóò ṣe é ṣe.
Mama, the weather is getting very, very hot, and the Obaluaye Shapana festival is arriving to the town. So, can she talk more about the festival from Shopana?
Pé lásìkò yìí tí gbogbo ẹ̀ tí tó gbóná, wípé ìní Ṣànpọ̀nná máa jáde, pé ìjẹ́ ẹ lè sọ ọ̀rọ̀ díẹ̀ nípa Ṣànpọ̀nná gẹ́gẹ́ bí oníṣànpọ̀nná?
Lásìkò yìí náà ni Ṣànpọ̀nná máa jáde tí gbogbo ara ó gbóná, á sì fún wọn lẹ́rọ̀ rẹ̀.
What is Mama saying?
Is this time is Ṣànpọ̀nná need to be coming out because anybody is very hot in Ṣànpọ̀nná need to give to the error for the body.
Like medicine, for the sickness to go.
like medicine for the Sickness to
Por eu perguntei à mamã se, pronto, nesta altura em que o calor realmente está a chegar com muita força, que é a altura de fazer o festival de Chopanã. E ela disse que sim, que esta altura é realmente quando o calor chega e é a altura em que se vai fazer o festival de Chopanã, porque é nesta altura que as doenças começam a aparecer relativamente às temperaturas muito elevadas. Então, o que é que Xapanã faz? Xapanã simplesmente vai ajudar a que algumas doenças não matem as pessoas. Xapanã, who is Obaluaye? Who is Xapanã?
Pé kí ni ìyàtọ̀ láàrin Ṣànpọ̀nná àti Ọbalúayé, àbí ṣé nǹkan kan náà ni wọ́n ní?
Nǹkan kan náà ni Ọbalúayé àti Ṣànpọ̀nná, òun náà ló ní méjèèjì.
Send is two name is Send is Ṣànpọ̀nná is you have to the two name gan is one.
Sọ pé kọ́dọ̀wọ̀ fáwa o.
Pronto, eu perguntei se Obaluaye e Chopanã se eram, pronto, a mesma divindade. Eles disseram que sim, ela disse que sim, que Chopanã e Obaluaye que eram a mesma divindade. Mamã, se Chopanã and Obaluaye, if they are the same, is Orisha. He come to clean the town from sickness. Am I correct?
Pé Ṣànpọ̀nná, Ọbalúayé, pé òrìṣà yìí pé yóò jáde láti jẹ́ pé gbogbo ẹni tí ń ṣàárẹ̀ yóò fi dọ́wọ́ sí.
Gbogbo ẹni tí ń ṣàárẹ̀ yóò bá ní dọ́wọ́ fún wọn, ara wọn ó sì balẹ̀.
Pronto, I understood what she said, that ela disse que Obaluaye é o orixá, que é a mesma divindade que o Xapanã, são o mesmo nome, e que a função dele é de facto limpar as doenças na cidade na altura do grande calor. Mamã, what does Obaluaye eat?
Pé kí ni Ṣànpọ̀nná, kí ni máa jẹ?
Máa jẹ èkuru, èkuru ní jẹ.
Ekuru.
Èkuru pẹ̀lú epo pupa.
Epo pupa.
Tí jẹ nù.
Is only these two things or he eats more?
Pé ṣé nǹkan méjì náà ní ń jẹ àbí tó máa jẹ òní?
Tó bá ṣe pé ọdún ẹlẹ́ran láàbà ṣe, èyí ò ní àní. Tó bá ṣe pọ́dún elékùú láàbà ṣe, òun ní gbogbo owó sì lọ tí wọ́n mọ̀ gbẹ̀kú rẹ̀ wá. Àmọ́ gbà tó ti di wípé tó bá ṣe pé ẹran bá ní, a gbọ́dọ̀ fún ní ẹ̀jẹ̀. Tó jẹ́ ẹ̀jẹ̀.
Ṣe ń sọ ẹ̀ tí bẹ́ẹ̀ ní jẹ yẹn náà lẹ́ẹ̀kan.
Yóò jẹ àgbàdo, òun ló ní.
Àgbàdo, but boil àgbàdo or raw àgbàdo?
Ó ní jẹ gúgúrú, yóò jẹ gúgúrú. Wọn á ní ẹjẹ á da gúgúrú sí i lágbádá, òun ló ní lágbádá lágbè káríta fún un.
Send he eat to the epo.
Come óleo de palma, ekuru, goat,
Goat.
Female or male?
Ń gbọ́, ṣé abo ni àbí akọ?
Akọ ní Ṣànpọ̀nná.
Ok, então is male goat. Come o. Não é a cabra, é o macho da cabra, o cabrito ou bode. What else he eats?
Èkuru.
Ekuru, epo.
Epo, yangan for the.
What is yangan?
Yangan for the this something for these people Born it in this something these people call him.
Popcorn.
Gone.
Popcorn.
Popcorn.
Pipocas, como também pipocas. What else?
Epo.
And epo.
Epo.
Óleo de palma. Então eu fiz-lhe a pergunta o que é que Chopanã comia e ela disse que Chopanã gostava de comer bode, pipocas, ekuru, que é feito de feijão frade, e óleo de palma. So, does Chopanã, is there any food that is taboo that he doesn't like to eat?
Pé ǹjẹ́ Ṣànpọ̀nná ní oúnjẹ kan tó jẹ́ èèwọ̀ fún un tí kì í jẹ?
Ó ní òfin tí è jẹ ni mo sọ fún yín pé kò ní jẹ ìṣúrú.
Isuru? What is isuru?
Ní jẹ Ìṣúrú.
Ìṣúrú, one yam is very red in the color. This people call him is ìṣúrú.
Is red in color.
Red in color.
So he doesn't like.
He doesn't like.
What else?
Kò ní jẹ ìṣúrú.
Pé kí tó nǹkan míì tí ètò jẹ.
Kì í ṣe èsúrú ni mo mọ̀ pé kì í jẹ, téèyàn ò sì gbọ́dọ̀ fi ṣeré, téèyàn ńgbà tó bá ṣe wípé ó bá fi èsúrú ṣeré.
So it's only isuru.
Èsúrú ò gbọ́dọ̀ fi ṣeré. Tó bá ṣe pé ara sì gbóná, tó bá ṣe pé ara bá gbóná, tí tó ń mu ní ẹmu.
Then After is hot weather for the body is very hot.
Ẹmu. Wọ́n pè é Wọ́n pè
You need to the buy to the emu because Ṣànpọ̀nná like to drink
Ó like ẹmu.
So if somebody is getting sick and get very hot, they will put emu in the body.
To the drink, to the put in the
Wọ́n fi para.
Ok. Pronto, eu perguntei o que é que ele não gostava de Chopanã, o que é que era tabu para ele, o que é que ele não gostava. Ela disse que ele não gosta de um tipo de yam que é avermelhado. What is the name of the yam again? Isuru.
Esuru.
Esuru é o nome do yam, que é um yam avermelhado. Chopanã não gosta. Mas depois disse que Chopanã gosta também do vinho de palma. E quando as pessoas estão a ficar doentes e estão a ficar com o corpo muito quente, o que é que eles fazem? Eles põem vinho de palma no corpo da pessoa e bebem vinho de palma para que a febre e o corpo, a temperatura baixe. So, what is the relationship? You know, Obaluaye wears red, Shango wears red. Is it the really color of Chopanã?
Pé kí ni pé àwọn oníṣàngó máa ń wọ aṣọ pupa, ọlọ́balúayé náà ń wọ aṣọ pupa. Ìjẹ́ aṣọ pupa yìí gan, ìjẹ́ òun ni dandan ni kò ní Ṣànpọ̀nná kí mọ́ wọ̀?
Ẹ tá a bá láyé ní ìsìn là ń ṣe èyí, a gbọ́dọ̀ wọṣọ pupa, aṣọ rẹ̀ ní táwa máa mú lọ sí.
Is this the really color of Obaluaye?
Yes, he said this one is a really color from Obaluaye because he used to the red because it's something change. So, ṣùgbọ́n this one
Ọlọ́run ò ní jẹ́ kọ́ká wa mọ́lẹ̀ o, torí bí tí
So it's the same as Shango, Alaso Osun. The same as Elegbe. They prepare, so Shango, Elegbe, Alaso Osun, and Chopana, they use this kind of cloth. But because it's not easy to do, they will put on red. Ok, pronto, eu perguntei o motivo de vestir vermelho, qual era a relação com. Pronto, também veste vermelho como Xangô. E ela disse que a verdadeira cor para Chopanã, que é esta cor, que é Alassó Oxum, é a mesma cor, esta aqui, que tingem também para Xangô e para Egbe Alassó Oxum. É a verdadeira cor de Chopanã, mas devido, pronto, ao trabalho que é dado, então eles vestem o vermelho como o povo de Xangô. Mamã, what concerns Obaluaye, Obaluaye, when he comes out in the town, he doesn't enter in the house of anybody. I never saw Obaluaye enter into the body, Elegun, to enter in the house of anybody. Is it true?
Pé ṣé lóòótọ́ ni pé ẹlẹ́gùn Ọbalúayé, pé torí tó Ọbalúayé bá jáde kì í wọlé ẹnì kọ̀ọ̀kan, pé ṣé lóòótọ́ ni pé ẹlẹ́gùn Ọbalúayé tó bá ti jáde kò lè wọlé ẹnì kọ̀ọ̀kan, pé ṣé lóòótọ́ ni àbí ṣé ó lè wọlé?
Ah, ó lè wọlé nísìnyí o.
Ìgbà ń jọ.
Níjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tí fi ń jẹ́ ọ wọlé nísìn, àwọn tí wọ́n fẹ́ wọ́n pè kọ́ wọlé àwọn, kọ́ bá ní kókú lọ, kọ́ bá ní kárùn lọ, ẹni ọba ní ọmọ wọlé bọ́ bá gba alálejò kò sí tiwa ń bẹ̀ mọ́, òun lọ ń tiẹ̀ náà ni.
Ó lè wọlé.
Ó lè wọlé.
Ọba wọlé kọ́lọ́run ọba.
He send Ṣọ̀pọ̀nná, he can enter. Because After enter to this house, these people can ask, "Ah, Ṣọ̀pọ̀nná, please enter to this house."
Ó wọlé.
He enter to this house To take to the sickness.
Take the sickness.
Kọ́ba ní dọ́wọ́.
Send he need to the enter for this house.
Pronto, se eu perguntei se Obaluayê Elegum, se ele entra nas casas das pessoas quando sai à rua. E ela disse que se as pessoas pedirem para ele entrar, que ele entre, porque pode haver pessoas doentes, então ele entra para levar a doença que está na casa das pessoas. So what kind of sickness does Obaluayê take away, Xangualê?
Pé kí ni àárẹ̀ gangan tí Ọbalúayé ti máa kó lọ?
Àárẹ̀ Ọbalúayé ò ju wípé tí tó bá ti bẹ̀rẹ̀ báwọn, ara ni ó gbóná ṣá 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 tí ò ní jẹ́ ó gbádùn, yóò sì máa sunkún, yóò sì máa sunkún. Tí bá sì ń sunkún, wọ́n bá ṣe wípé wọ́n bá ṣe pọ́ fẹ́ jáde ní falára híhun báyìí, yóò máa jára, yóò máa jára kí là fi mú ẹ̀rọ láfi rálá.
Kí ló kọ àárẹ̀ gangan tí máa máa wù yẹn?
Àárẹ̀ tí máa máwọn èèyàn, ìgbóná Ọbalúayé ni.
Is then ìgbóná Ọbalúayé only for the sickness, for the àárẹ̀, for the Ṣọ̀pọ̀nná, he need to the take out because it can start by body, it can start to the heart. After body start to the heart, so these people can know it's Ṣọ̀pọ̀nná he enter. So after it can start to the Scratch to the body.
Scratching.
After in the belly, it can start to the strong for his Ṣọ̀pọ̀nná he enter only from lame is this percent are ìgbóná Ọbalúayé.
Pronto, eu perguntei qual era o tipo de doença que o Obaluayê tirava e eles chamam-lhe Igbóná, quer dizer quente, temperaturas altas, que lhe chamam a temperatura alta de Chopaná. Que, pronto, quando a pessoa nesta altura começa a ficar com temperaturas muito altas e realmente não faz nada, o que é que acontece? Começam com comichão no corpo, começam a ter problemas na barriga e pronto, eles não sabem dizer a tradução para inglês, mas eu penso que é varicela. Eu penso que é varicela que eles chamam a doença do Obaluayê. No entanto, eles não sabem traduzir em inglês, eu também, pronto, não vou saber traduzir em português, mas eu penso que é varicela. Xangualê, this sickness from Obaluayê, if you scratch, it starts opening the skin, right?
Pé tó bá di pé ìgbóná yìí, tó bá di pé èèyàn ń hó ara, pé ṣé yóò padà máa là tí ó máa ní àyè, pé ìjẹ́ bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Pronto, eu perguntei se a doença do Obaluayê, pronto, ao coçarem, se começavam a abrir feridas. Ela disse que sim, é como este pano, que está cheio de pontos, então que o corpo também fica todo cheio de pontos, que é essa realmente a doença de Obaluayê que dá febres muito elevadas e que abre feridas no corpo. Mamã, how do you greet Obaluayê? Do you greet the same way you greet Xangô?
Pé ṣé téèyàn bá fẹ́ kí ẹ bá rí Ọlọ́balúayé tẹ́ ẹ fẹ́ kí, pé bó o ní ẹ ti máa kíra yín?
Tí a bá jọ bóde, bá a bá tiẹ̀ pé ọba ṣe pé ẹyin àbájọ ríra wa, á pè é, wọ́n á ti pè á pè bàbá wa pé kábíyèsí o, kábíyèsí ó sá o, kábíyèsí irúnmọlẹ̀ Ọbalúayé o, ńlá kìíní. Wọ́n bá sì ṣe wípé bàbá ń bẹ lóde, á máa pé ìbà láàmú fòníjú o, ìbà kó tó dorí kodò tí ò ro, ìbòbò tó dorí kodò tí ọ̀sẹ̀ jẹ, ìbò alájà òun ògbóró polo tí parẹ́ dẹ́jẹ bá ti ṣe kì wọ́n nù.
Shout.
She's shouting for see if she can shout more. If she can shout the oriki for Obaluayê.
Pé kẹ́ ẹ Kí oríkì Ọbalúayé.
Kí n kí oríkì Ọbalúayé. Ah, èyí náà ni ọkọ mi ìbàlá mọ́ fòníjú o, ìbò kó tó dorí kodò tí ò ro, ìbòbò tó dorí kodò tí ọ̀sẹ̀ jẹ, ìbà alájà òun ògbóró, ẹ mọ̀ kú ọdún o, àní fọdún ìsàsèmọ, kọjọ́dún owó, kọjọ́dún ọmọ, kọjọ́dún àìkú baálé ọ̀rọ̀, òkìrìbìtì yóò sọjà délé, olúwa mi ọ̀sọ́lé dọjà lọ́ọ̀dẹ̀ rẹ, kó fún ọ lówó, kó fún ọ lọ́mọ, Kó fún ọ láìkú baálé ọ̀rọ̀. Ọ̀nà lọ́pẹ́ tó ń lè mí yà lọ. Ọkọ mi apó ní mòró sọ̀nsọ̀n gúdù. Gúdù mọkùnrin máa bó kọkún mọ́ lẹ́nu. Ọ̀jọ̀rọ̀ ń gbọ̀dọ̀ alóhùn ọbẹ̀ lápò. Àbí làwọn ọmọ ewéré àsáre. Ọmọ eléwé mọ́jà o. Ọmọ eléwé mọ́lọ̀mọ́lọ̀. Ajílọ̀ lògbùrú alọ́gbéwé lójú ọlọ. Baálé mi àjọmọ̀ lọ́lọ́ ráyè. Bẹ́ńbẹ́ bí ẹsẹ̀ àṣẹ̀rẹ́. Abídàyọ̀ ọkọ mi kedere lójú atánijẹ́. Ẹ̀ǹkùlé ńlé òfófó. Abídàyọ̀ ọkọ mi wájú ńlé alápẹ́. Ló léegun ègún gbọ́lá erin apá bí aláwọ̀n. Ọ̀pá bí aláwọ̀n ọdẹ làlá. Èṣù yá lápàtà lójú ọkọ̀ jíró nígbà. Ọ̀jàkùnmọ̀já gbóngbó ọkọ̀ bí tóyè. Ògúngbọ́lá ní tọ̀ǹbà ń relé mọ̀lẹ́. Wọ́n ní ẹ̀sán bẹ́ẹ̀ gbàlà. Ọkọ mi ní ọ̀sán bí ìbò. Olútóǹbí àwẹ̀ ni ní ṣekú pani. Ó sòṣáájú òbí láwẹ̀. Ọ̀sọ̀bálú ayé mo ti ṣáṣágo. Kọ̀ máa jó ajẹ́ lọ máa jó. Àbájájélé kó tó kágbo. Lọ́lá ló ti wá bàbá òní pẹ̀kún sí mọ̀ pé lọ.
Ẹ máa bẹ́ẹ̀ lọ.
Ìbàlámọ̀ fò ní ju o. Lójú jagun kọ́lá wọlé lè mọ jágbà. Ó lè mọ jágbo ewèlè òòṣà. Jagun ní lè mọ rẹ̀rẹ̀ bí eégún. Jagun ní bọ́láǹdé mu tí abàjá lọ́sùn. Àgúnyán òjò mú jẹ. Baálé mi ọyàn kò jo tìǹtìǹ. Lọ́ọ̀lá láti wí ni lọ́ràn tá a ṣe tí fi kó sí ni. Ìbàlámọ̀ fi òní ju o. Ìbà ní àmọ̀ fò ní ju. Òbí pápá kò lè léko. Baálé mi ò lè kó jà lọ́tọ̀. Èkó ìyá àdí eru ń bá bọ́ lọ́sẹ̀. Baálé mi jàgòdò ń bá bẹ́ẹ̀ pa. Ewé ògùn gúnró balẹ̀ tóró gbàfòrò tí wọ́n ń kí baálé wa. Gbégún gbọ́ níjà wàdà bàbá pápákó. Jàkùtẹ̀ ń wọ̀ níjà wàdà bàbá pápákó. Àtògiri àti àlàpà. Tọ́ bá jàǹsà òǹlé abẹ́tẹ́ pamọ́ lóko lẹ́nu. Jólù jó gángan kó jó kóso kó sì járó kọjá bẹ́ǹtì bábàlù. Ilé ní bàrú ti mú lù wá ṣàwòmọ́ bára ya wọ lẹ́nu. Là ń sọ wípé ijó kí la ọmọ jó lókè o. Ìbẹ̀ǹbẹ̀ la ọmọ jó. Ní tápà lè ń pe máa rólú ọya tẹ̀tẹ̀ máa yè é jìn lẹ́gọ̀. Òkú tápà wọn a máa sọ̀rọ̀ sí. Àwẹ̀ tápà wọn a sọ̀rọ̀ gbà. Wọn á ní ẹ mótùtù òwú wá, òtútù òwú sọ̀pọ̀. Afárá oyin sọ̀ wọ́n nílé Olúbísí. Ta ní àbáńgbẹ́lẹ̀ lógìdó máa láró lọ́lẹ́sìn ọ̀tẹ̀tẹ̀ máa yè é jìn lẹ́gọ̀. Mo pa gbádà, mo ṣèkún mo ṣeré, mo tún gbàṣẹ lẹ́nu. Alágbádá jígbọ́ tààlà. Ẹ̀wù òdòdó bàbá onímọ̀lẹ́ agbádọ́ máa yẹgun. Kẹ̀kẹ́ nídìí ògùrọ̀, kẹ̀kẹ́ nídìí àgbà tí arówó rẹ̀ máa ṣàgbàdòfo. Kòkòrò jowójowó arówó ní gbé baálẹ̀. Baálé mi kòkòrò jòbìjòbì. Adékànbí lára obì tó wà. Ọ̀ràn tó burú ọ̀gbọ́dọ̀ kún mọ́ lórun. Róró mi dìgbòlù gbùngbé ẹ̀gúngbé ń pẹ̀kọ́ àárọ̀ ọ̀dọ́wé. Ará káyò mọ́, ará alẹ́ ràbá, ará kátá, ará kàńbá. Igi ìmọ̀lé ṣubú lọ́jà ara, igi ajé ṣubú bẹ́ẹ̀ ni òdì dìde. Àgbàdo ọmọ ayẹ̀gùn. Lọ́lá lílà tó ọba tó bí àìlà. Àìlà tó ń wọ́n lọ lè kírun máa yá kéwú létí awọ. Máa ṣẹlùwà láǹbí ọfà gbé ń rọ̀jò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọmọ lè pọ̀ lémọ̀lé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lówó lè pọ̀ nímọ̀lé. Wọ́n pa gbádà mo ṣèkún mo ṣeré mo tún gbà ṣe lẹ́nu. Lónìí jọ́lá pamọ́ akélẹ́wọ̀n. Lọ́pọ̀ ọdẹ ọ̀pọ̀ bàbà lóògùn náà abẹnú dúdú gbòǹgbò ọ̀nà tákìjì ọ̀run èyí tí gbénú àpò tapìtì. Abáwọn gbélé ẹlẹgbẹ́. Agbémọ̀sùnmọ̀sùn bọlé ẹlẹ́nu. Afàyàn sí bọlé àgbà lọ́rùn. Ọmọ fàyàn sí bọlé ọ̀rẹ́ mi mo fi ń ké sí ọ. Jálapà mọ́ igi ẹ̀mọ́ so. Ǹjẹ́ bẹ́ẹ̀ dé ìpàdù ẹ ó mọ̀ bá.
Ó ti tán? Thank you, mama. Ẹ ṣé gan, mama.